Ẹ wá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Òrèǹté tó ṣègbéyàwó ní few days. Àmọ́ kí n tó sọ̀rọ̀ nípa Òrèǹté, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín lélẹ̀. Òrèǹté tó ṣèyàwó ní last week, it's quite unfortunate bí society Nàìjíríà ṣe rí. Mo rí ọ̀pọ̀lọpọ̀ social media users láti fi ọ̀rọ̀ ọmọ yẹn láti fi ṣe àwọn case studies, but mo rí pé everybody fail woefully. Mo rí pé ẹni tí ò ṣe aburú, wọ́n da aburú lé lórí nítorí pé wọ́n fẹ́ trend. Number one, mo sọ fún yín ní 2-3 weeks ago, mo ní tó bá ń wá babaláyé, mo ní kó package ara ẹ̀, nǹkan tó lè fi rí babaláyé. Mo ní tó bá rí babaláyé tán, mo ní kí ló fẹ́ fi package ara ẹ̀ níwájú babaláyé? Ẹ má get it twisted. Kò kí ń ṣe gbogbo èèyàn ló máa fẹ́ babaláyé. Kò kí ń ṣe gbogbo èèyàn ló máa fẹ́ babaláyé o. Kò kí ń ṣe gbogbo babaláyé ló lówó lọ́wọ́ o. Kò kí ń ṣe gbogbo babaláyé lè expiring date ẹ̀ ló máa short àbí ló máa longer. Ìtorí ẹ̀ ló ṣe dáa kóbìnrin máa níṣẹ́ lọ́wọ́. Tẹ́ bá wo Òrèǹté tó ṣègbéyàwó, kí ni mo admire lára ọmọ yẹn? Ọmọ yẹn dá dúró. Awakọ̀ ọmọ yẹn wá sílé ayé, minister for tójúbọ family oní family. Tẹ́ ẹ bá rí ní gbogbo police station, ǹjẹ́ máa ń rọ́ ọmọ yẹn lẹ́yìn ẹ̀? Ẹ notice kankan pọ̀ ọmọ yẹn. Ọmọ yẹn dá dúró fúnra rẹ̀. Ṣe rí nígbà tí ẹ̀yin tán kó sínú group tí wọ́n ń waste ayé yín, tí wọ́n ń fi orí yín gbé pè, ọmọ yẹn wà lórí street, ọmọ yẹn ń wà ambassador kiri. I hope you notice that about that girl. Ọmọ yẹn mọ ibi tí wọ́n ti ń bọ̀. Ọmọ yẹn ń sùn. Ọmọ yẹn ti fún ìwé ara ẹ̀. Ó ti ní connection lọ́dọ̀ àwọn ará Lẹ́kí, lọ́dọ̀ àwọn ará Banana Island, láìsí support ìyá ẹ̀. Àwọn ará Lẹ́kí àtàrà Banana Island tó ní kí wọ́n jókòó kó máa ṣépè fún. I hope you learn that from that girl. Ṣe rí wípé awakọ̀ ọmọ yẹn, lifestyle awakọ̀ ọmọ yẹn, ṣe notice wípé lifestyle yẹn yàtọ̀ sí lifestyle Òrèǹté? Òrèǹté kò lo image awakọ̀ ẹ̀ o, kò lo fame awakọ̀ ẹ̀ o. Ṣe rí gbogbo nǹkan tó pull yẹn, ọmọ yẹn ló pull ẹ̀, personality ẹ̀. Ǹjẹ́ ẹ̀rọ ọmọ yẹn ní TikTok kó wá gba gift card rí, àbí kó wá gba nǹkan? Mi mọ bọ́ yẹn ṣe kíní ẹ̀. Mi ò ní kó lo TikTok o. Kẹ èmi mo kàn ń sọ, you see, in life, a máa wo positive and negative side of life. Tó tọrọ bá délẹ̀, ká sọ. It's quite unfortunate, Lizzy Anjorin tí wọ́n paint láburú fún yín. Lizzy Anjorin òun ló wà harmless jù, because I see positive side of many things. It helps me in the society. Tẹ́ bá wo lifestyle ọmọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín ti gbé pressure léyà yín lórí pé iná fẹ́ ru wedding yẹn. Ẹ lè rí o, ẹ lè rí nǹkan tó ju bẹ́ẹ̀ lọ, ẹ dẹ̀ lè rí nǹkan tó má tó bẹ́ẹ̀. Single-handedly, ọmọ yẹn ṣiṣẹ́ lórí ara ẹ̀. Single-handedly, ọmọ pẹ̀lú bóyá kéré tó, bóyá rìnrìn ẹ̀ tó, wọn gé orí ẹ̀ sọ́hùn o, bóyá rìnrìn ẹ̀ tó, wọn rí òhù ẹ̀ o. Ọjọ́ tí èèyàn kan sọ pé òun rí òhù ẹ̀, ó ṣe ṣòṣọ́ yẹn, ó lámì Ọlọ́run wà lẹ́sí òun, ó ní kó gbé fídíò ẹ̀ síta. Fortunately fún Gistlover, ò blog anything nípa ẹ̀. Gistlover not blogging that lady Ó really help ẹ̀. Tán bá fẹ́ parọ́.